A kú ojúmọ́ lónìí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín pátá mo kí. Ọmọọba Adéọlá wọn olólòdì ẹni kankan kó ọdún. Ẹ̀rí pọ́ tọ́jọ́ méjì ọtọ́jọ́ mẹ́ta ni. A kú ọdún. Àṣeṣe àmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe ń bá gbogbo ojú tí ń rí mi tí ń rí pátá kí n tó máa wí. Olólàjọ àkọ́kọ́ débi ẹni àfìyá ẹ̀bọ̀yé mọ́já. Àpèkẹ́ ògbó mo forí balẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn ajúnilọ. Àkú ọdún. Àṣeṣe àmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Ọdún yìí ọdún ẹ̀yẹ àwa ni, ọdún ọlá àwa ni, àbùkù oníkan wá Ọlọ́run ò ní jẹ́ akáwọ́ lórí. Gbogbo ohun tá a ti lé lọ́dún tó kọjá, lọ́dún tá a wà yìí yóò tó wà lọ́wọ́. Àkọlé àgbègbè, ilé àkọ́gbé Elédùmarè yóò fi ta gbogbo wa lọ́rẹ. Ilé àgbérìn Olódùmarè yóò fi ta gbogbo wa lọ́rẹ. Ọjọ́ tí ilé bá ń sunkún àní sí nílé. Ọjọ́ tí ebi bá ń pọ̀ náà ní sí lọ́nà. Gbogbo wa pátápátá ní ríhun gbé sọnù bí ó ṣe bí ọmọ ajá ò ní jámọ́ lẹ́yìn ẹkùn ó ṣe é wọ̀. Gbogbo ilé mo kí wọn ò lólódì kankan. Gbogbo bíkíbi tá a bá ń lọ, kóńgẹ́rẹ́ kóńgẹ́ ẹ̀dùnnú la máa bá pàdé. Àpèkẹ́ ògbó mo kí gbogbo ilé pátápátá nífọdún èyí ṣàṣemọ. Ọ̀rọ̀ tí ń pa wá lẹ́rìn Ọlọ́run ò ní jẹ́ ọbẹ̀ kúndé. Lónìí mo forí balẹ̀ lọ́dọ̀ ajúnilọ. Àríkọ́ṣe ni Àpèkẹ́ o. Àríkọ́ṣe ni Àpèkẹ́ o. Orin Àpèkẹ́ o. Àríkọ́ṣe ni. Bàbá ti ṣẹra wa ẹja máa dáríjì ra wa. Èwo ni kéèyàn máa hùwà bàjẹ́ ká máa túmọ̀ rẹ̀ fáráyé. Ọdún tá a wà yẹ ẹja jáwọ́ nínú èké nínú ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kùn wà bàjẹ́ ẹja jáwọ́ ń bẹ̀ ọjà rẹ̀ ẹja ṣera wa lọ́kan. Àpèkẹ́ Ajóbàtà ń fèyí kìlọ̀ pé ká jẹ́ kí ìfẹ́ ọjọba láàrin gbogbo wa, torí ìfẹ́ lOlódùmarè fi dálé ayé. Ìfẹ́ màmá ní mú ní ya fọ́tò ara rẹ̀ sínú páálí. Ìfẹ́ ní mú ní ya fọ́tò ara rẹ̀ sínú páálí. Gbogbo wa pátá ẹja fẹ́ràn ara wa torí là ń fẹ́ ń ba bepo àká bàbá yòyẹ tá a bá fẹ́ ya ẹ̀ lọ́mọ ẹ̀ wù ni. Gbogbo èèyàn tá a bá màmá fẹ́ bí Elédùmarè ní kúrí lójú. Àríkọ́ṣe ní Àpèkẹ́ o. Àríkọ́ṣe ní Àpèkẹ́ o. Àlórí Àpèkẹ́ o. Àríkọ́ṣe ni àjèjì ọwọ́ kan ọ̀gbẹ́rù dórí. Ẹja sowọ́pọ̀, ẹja gbéra wa, ẹja rìnra wa lọ́wọ́. Àpèkẹ́ ògbó funfun lọ́wọ́ mi, wọn ọ̀bẹ nìkan dìtẹ̀, wọn ọ̀bẹ nìkan bínú. Ọdún tá a wà yẹ ẹja ṣera wa lọ́kàn. Àpèkẹ́ ló sọ bẹ́ẹ̀ wọn yọ wí. Ọbabìnrin apẹ̀sálẹ̀ yóò bá ń kí gbogbo lé pa ní fọdún èyí ṣàṣe mọ́.